Agbábọ́ọ̀lù NTA Abẹ́òkúta ni ó gba gbogbo ìdíje náà kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ègé àràbarà hàn lórí pápá nínú ìdíje náà. Lópin ìdíje náà, ikọ̀ NTA Abẹ́òkúta, èyí tí akọ́nimọ̀ọ́gbá wọn Lékan Àgbọ́dẹ kówó sòdí, gbọ́n ewúro sójú ti Root FM pẹ̀lú àmì ayò 5-2.
Ẹ wo ṣọ́ọ̀tì náà wọ́n fẹ́ kókò sí.
Ikọ̀ NTA yóò wàákò pẹ̀lú ti Information Chapel ní ọjọ́ Ìṣẹ́gun nínú ìpele ti quarter-final. Àwọn ìdíje mìíràn tó wáyé ní Information Chapel fàgbà han ti Ogun Fiban pẹ̀lú àmì ayò 1-0, nígbà tí iléeṣẹ́ tẹlifíṣàn OGTV fi àgbà han ti Super FM Ìjẹ̀bú-Òde pẹ̀lú àmì ayò 3-0. Ikọ̀ Ogun Consolidated Chapel borí ti Splash FM pẹ̀lú àmì ayò 6-5. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.